They give you what to study.
Yeah.
But with us, they don't give us to study everything.
Everything. And
You know, I think that's this year back home. You start before the GCE
Kí gbogbo wa pé
now, you don't know from which year they will take. But from here they drill them.
Yeah, you see, we don't have things like GCSE or whatever. It's not like that. So, for example, we have grades. From year one, you have grades.
Yeah. Exactly. Yeah.
And the teacher can, like, today, for example, you're going to school and you don't know. Teacher might teacher might
Kí gbogbo wa pé good morning and welcome once again.
Might like send you in front of the class to question you.
Yeah, exactly.
And based on your knowledge that day, you get the grade, and so on. And then you have written exams, and you don't know when you're going to have them. And you throughout the year you get grades.
Here we go again on our broadcast on our transmission níbi tí a ti ń sọ fún ọmọ Yorùbá pé
All those grades, the average from those grades, that's your mark for the year from that subject. Yeah.
tó bá fẹ́ gbádùn irú life tí òun wò níwájú ẹ̀ yìí, a gbọ́dọ̀ jọ ṣe wàhálà láti kúrò nínú Nàìjíríà.
So if you don't pass, and yeah, if you don't pass, like if you don't know enough, you can't go to higher grade. You're gonna repeat the same grade.
A gbọ́dọ̀ béèrè fún
But here,
ẹ̀tọ́ ọmọ ènìyàn táwọn òyìnbó kó papọ̀ tó fi ń pè ní the fraudulent amalgamation tó ti expire láti 2014 tó fi ń fi ìyà jẹ gbogbo wa nílé.
it's there's no grades, I don't even know what they're Like I know,
Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé a kú ọlá Jímọ̀ and welcome to Koiki Media Live, where we bring everything
she would ask me questions like test my knowledge. Here, I can't do anything except mathematics and
That's all. That's all I do.
surrounding Yoruba nation. Ṣàlàáfíà ní gbogbo wa wà. Once again, ó tó jọ́ mẹ́ta tí a ti ṣe broadcast lórí public transport. But it's good to be back again after a couple of days tí a láǹfààní àti ṣe transmission wa.
If they gave you the 10%,
Mo wá ń kí gbogbo yín ọmọ Oòduà nílé lóko pé a tún káàárọ̀, a dẹ̀ káàbọ̀ sórí ìkànnì wa tá à ń pè ní Koiki Media. Bí wọn náà bá ń wo gbogbo ohun tó ń wò yìí, lára àwọn àǹfààní tí àwọn family tiẹ̀ náà ń jẹ ní abroad nìyẹn tí a fi ń sọ pé àsìkò tó kí gbogbo wa ká jọ sowọ́ papọ̀, ká jọ kúrò ní Nàìjíríà. See, and I say good morning. It's a beautiful weather right from London, níbi tí a ti ń mú transmission yìí wá fún yín. And a dẹ̀ dúpẹ́ fún bàbá wa Professor Adébánjí Akíntóyè, the leader of the Yoruba self-determination, fún strength tọ́lọ́run bá wa fún bàbá yẹn tó fi ní ká máa polongo fún èèyàn wa pé ọ̀nà àbáyọ kan tó kù ni pé kí a ṣe wàhálà ká kúrò ní Nàìjíríà, torí Nàìjíríà has held everybody backward for too long. So mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí o. And welcome once again. Àkọ́kọ́ lẹ máa kọ́kọ́ darapọ̀ mọ́ wa. Ìkànnì ló ń pè ní Koiki Media, bringing the world closer to your doorsteps. Ẹ gbọ́ wọlé share button and invite
You know what? As much as it's stressful
your friends to join.
It's very stressful.
So, ṣé ẹ gbàgbé pé October 12 tí a ti ń polongo fún rally wa ní UK, ìjọ Saturday ló bọ́ sí. Tá bá dẹ̀ délé ní later ní tá bá máa ṣe program títí weekend, a máa raise owó tó pọ̀ fún bàbá wa olóyè Ìgbòho lórí ìkànnì wa, torí gbogbo ọmọ Yorùbá ló gbọ́dọ̀ dá sọ̀rọ̀ tó ń bẹ nílẹ̀ yìí. So bí bàbá wa ṣe máa dé UK, ìkànnì tí Koiki Media náà máa ṣe lára ìkànnì tó máa gbé wọn dé UK nípa support fún àwọn ẹgbẹ́ tí wọ́n ń ṣètò tó ń pè ní Ìfẹ́lódùn àti Akíkanjú.
But for now, mo fẹ́ kó lókàlùkù wa ká lọ fi On the 12th, ká lọ fi sínú diary wa,
Oh, well, I was back home. I didn't bring I was just like doing like
ká jọ pàdé ní BBC Broadcasting House, ìyẹn ní London, ní Saturday láago 10.
I was helping
Gbogbo ẹni tó ì tí ra fleece tá a máa wọ̀ níjọ́ yẹn, ẹ má jẹ́ kó pẹ́, ẹ tètè kàn sáwọn elétò, kó má di pé níjọ́ yẹn lẹ máa sọ pé
I think from one, I think he got like 400.
Èmi kọ́ ni máa gbé yín débí báyìí.
Yeah.
Ẹ̀yin lẹ máa apply fún visa.
Beehives.
Ọ̀n gbéyàn wọ UK, ìyẹn máa apply fún visa ni.
Beehives? No, like a bit
So tẹ bá ti ní visa, ẹ máa bọ̀ ní UK.
Yeah, but he's got a lot. But
Èmi lè lọ apply fún visa nígbà tí èmi lọ wá ní 98 ni, so
a good.
But things have changed since then. Anyway, let's focus on the broadcast, not divert me. So on the 12th yẹn, gbogbo ẹ̀yin tẹ́ ń gbé ní outside London, ó wà important pé kẹ́ plan journey yín, kẹ́ tètè dé.
It's organic, I mean.
Ẹ̀yin tí journey yín tó bá jẹ́ pé má máa wọ coach ni, ẹ lọ pẹ̀lú first coach, ẹ dẹ̀ padà pẹ̀lú an evening coach. Kò síbi tẹ́nì tí kankan ti ń bọ̀. Ibi tó jìnnà jù òun náà ni Northern Ireland. Ẹni tó ń gbé ní Scotland tó bá wọ night coach, á dé London láàárọ̀, á dẹ̀ lè padà ní alẹ́, á tún dé Scotland láàárọ̀ Sunday. Ṣe rí ọ̀rọ̀ rally tí a fẹ́ ṣe ní on the 12 yẹn, ó wà very very important pé kí gbogbo ọmọ Yorùbá kó dá sí. Ó wà very very important. Ẹ má fi dídá pé ṣèbáwọn tó ń ṣe ni kò sí ìtókàn wa. Ọ̀rọ̀ Nàìjíríà ó ti kan everybody báyìí o, ẹnì kan ló mọ̀.
If they're allowed to travel.
Ọ̀rọ̀ Nàìjíríà ó ti kan everybody, everybody. So ẹ jẹ́ ká jáde, ká fi ẹ̀dùn ọkàn wa wọ̀n
I think you can just bring 1 kilo
fún gbogbo activities táwọn terrorists ń ṣe lórí ilẹ̀ wa, fún well-being tí kò sí welfare. Amalgamation kúkú ti expire, so kò ń ṣe dandan ni pé ká ṣì wà in one folder.
Bring it in. You're not allowed.
A dẹ̀ fẹ́ jà la ṣe ń ṣe gbogbo yẹn, so ẹ make sure pé darapọ̀ mọ́ wa.
Wrap it. You can.
Wà very very important.
Yeah.
Ẹ darapọ̀ mọ́ wa ní
You can risk it, but then
ìyẹn on the 12th.
Because we go through
Àwọn ọmọ school ti padà. Ẹ̀yin náà rí i pé activities ti busy lórí títì.
And search your whole bag.
Bó ṣe jẹ́ kó rí náà nìyẹn. Tó bá jẹ́ pé ọ̀dọ̀ tiwa lọ́hùn ṣiṣẹ́,
Kilo of honey.
gbogbo bus tẹ́ bá rí, àwọn ọmọ school ló kúnnú ẹ̀ bám.
Like I'm just gonna
Ọmọ school ni, ọ̀dẹ̀ ń sanwó school bus. Uniform làwọn parents wọn máa ń rà. Tó bá máa fi dago 9 nísìn, everybody ti wà ní school, yàtọ̀ sọ́mọ tó bá l'appointment lọ́dọ̀ dentist àbí tó l'appointment lọ́dọ̀ doctor àbí bí ó ní other engagement tí kò ní jẹ́ kó lè lọ sí school. But lọ́dọ̀ tiwa kò sí mandatory. Àìmọye àwọn ọmọ tó ń ta wóróbo wóróbo kiri lójú títì nísìn látara system tó ṣiṣẹ́ kan. Tó bá yẹ pé system yẹn ṣiṣẹ́ ni, gbogbo ọmọ pátá ló jẹ́ kó láǹfààní àti lọ sí school. School wà very very important, àti ṣàlàyé yẹn fún yín ní gbogbo ìgbà. But ní Nàìjíríà, school wà important torí àwọn ìjọba wa wọ́n value education. Ṣẹ́rí gbogbo àwọn ọmọ tẹ́lẹ̀ rí yẹn nísìn? So báwo lè ṣe fẹ́ compete pẹ̀lú wọn láti ilé nígbà tó bá yẹ pé àwọn l'access sí quality education? Gbogbo wọn ló máa jẹ breakfast ní school, wọ́n dẹ̀ tún máa jẹ lunch. So but lọ́dọ̀ tiwa, it is not like that. So ní 12th of October dẹ̀, gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ wá fún dinner, ó wà important kẹ́ tètè book ticket yín, torí wọ́n ní ta ticket lẹ́nu ọ̀nà. That is fẹ́yìn tẹ́ fẹ́ wá, ẹ gbọ́dọ̀ book ticket in advance ni. Tó bá wá ní ticket, a bẹ̀ yín, ẹ má yọjú sí dinner yẹn o, torí wọ́n ní jẹ́ kẹ́ wọlé o. Ẹ mo mọ èèyàn kan, ìyẹn ò ní kò ní possible o. Ẹni tó bá ní ticket nìkan ló máa lè wọnú dinner o pẹ̀lú olóyè níjọ́ Friday.
I can ask
Ẹni tó bá ti ra ticket nìkan ló máa wọlé o. Eléyìí ò ń ṣe party lágbolágbo.
We're gonna have family time.
Eléyìí ò ń ṣe party mo ti ra ticket, ẹ jẹ́ n tún mọ́ ọ̀rẹ́ mi kan dání. It doesn't work like that. Ẹ jẹ́ ká get it right o.
He tends not
Kó má dàbí ìgbà tá a bá débẹ̀, ẹ máa ní wọ́n jẹ́ kẹ́ wọlé.
Really can't do anything.
So if you can afford it, ẹ ra ticket. Tẹ́ ẹ bá ti lè afford ẹ̀, ẹ má worry, ẹ support, kẹ́ pàdé wa ní rally níjọ́ Saturday tó lóye máa lead wa. Ẹ tó bá ní ticket nìkan ló máa wọlé o. So èyí tó bá yé yín, ẹ ṣàlàyé, kẹ́ béèrè lọ́wọ́ wa ká ṣàlàyé fún yín. But ẹ bá wa ra ticket, ẹ bá wa ra fleece ká fi yẹ olóyè sí. Ó wà very very important. Ticket ṣì wà available fẹ́yìn tí ẹ bá fẹ́ ra ticket. Ẹ kàn sí gbogbo àwọn medias, wọ́n ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa sanwó ticket yín. £100 per person. Ó dẹ̀ bá oúnjẹ wá, at least two three square meal lẹ máa jẹ. Oúnjẹ Áfíríkà wà ń bẹ̀ àti oúnjẹ tàwọn ti continental, and the ambience and the music. Ẹ dẹ̀ láǹfààní àti rí olóyè dáadáa fẹ́yìn tí ẹ bá ra ticket fún dinner. Gbogbo àwa tó kù tá a fẹ́ wá fún dinner, tó jẹ́ pé rally la fẹ́ wá fún, ìyẹn náà dá bẹ́ẹ̀. Ẹ rántí pé owó náà la máa fi ṣe gbogbo kinní. Wọ́n ti hire bus tó máa gbé àwọn àgbàlagbà. So bọ́ọ̀sì yẹn, fáwọn tí ẹsẹ̀ bá ń dùn àbí fún ìdí kan àbí ìdí kejì, wọn ò ní lè rìn púpọ̀. So wọ́n ti gba bọ́ọ̀sì tí ó máa gbé wọn. So gbogbo ẹni tó bá tún wá ní nǹkan míì tó fẹ́ fi support, èyí tó important jù ni pé owó la need. So èyí tó bá máa lárinrin, owó ló máa jẹ́. So Yorùbá Nation, àti sọ fún yín, owó ló involve. Ní ẹ má yẹ kí èèyàn kan sọ fún yín pé owó ló ń gbà. Bẹ́ẹ̀ ni, ṣé pépà la máa fi ṣe Yorùbá Nation? Àwọn tó ń ṣe politics gan, ṣé owó kọ́ ló ń lò? Ìbówó tó ń lò yẹn náà kọ́ ló fi intimidate gbogbo wa?
So for secondary school, that's
Ìbówó tó ń lò tó ń rí jí, òun náà fi intimidate gbogbo wa back and back to back. So and that's the reason why tí a ṣe ń sọ pé ẹ dá sí ọ̀rọ̀ movement yìí financially. Ẹ dẹ̀ bá wa bẹ̀rẹ̀ sí fi gbogbo ẹ̀ sádùúrà pé October 12, October 11, kọ́lọ́n kó bá mọ́jọ́ yẹn dúró dáadáa. So ẹ̀yin tí ẹ bá mọ̀ àdúrà gbà, ẹ máa fi sínú àdúrà. Bọ̀pín àkàn sọ pé nǹkan ń ṣe yẹn, òun kọ́ ni tó kàn nísìn. Ẹ sọ fẹ́ nìyẹn pórí òpè kí ló bá wá kàn.
Tatiana's piano teacher, because she
N tó kàn náà nísìn ni pé we create more publicity and we ask for more support, both from inside and outside. So
I'll see you later.
kí nǹkan má yẹ kí nǹkan sọ fún yín pé Yorùbá Nation òun kọ́ lọ́nà àbáyọ. So ọ̀nà àbáyọ kan tó kù náà nìyẹn. Ẹ ti try Tinubu náà nísìn, after one year, èpè everybody iṣẹ́ fún báyìí nísìn, àtàwọn tó support ẹ̀ gan. Gbogbo ilẹ̀ ti gbọ́ fídíò yẹn, òde sí tó kàn mí. Nígbà tèmi ń pariwo pé Tinubu kọ́ ló kàn, èyí gbogbo yín ẹ̀ ń sọ̀kò mọ́ mi lórí ni. So gbogbo yín náà lè máa jìyà yẹn sí tó kàn mí. Èmi ò kúkú sí Nàìjíríà. So kíyà tó jẹ mí níbí bàá pẹ́, á jẹ́ pé mo lazy kan nìyẹn, á jẹ́ pé mo lazy ìlú tí mo ti gbé for 24 years. So bí o mọ̀ tán pè ní 24 years, bí o rò pé 2 years mo ti ń gbé ní UK ni, ìlú tí mo ti gbé fún 24 years, kíyà tó jẹ mí nílùú ìyá pẹ́, á ń bọ̀sibọ́sí. Ọlọ́run tó wá ṣe àtúwá níwèé àbọ̀mọ̀ pé tó bá níwèé, gọ́ọ̀mẹ̀ntì gan fẹ́ kó lazy, wọ́n fẹ́ kó lọ ṣiṣẹ́, kó dá ilé iṣẹ́ sílẹ̀. Ìbí yẹn la ṣe lọ dá ilé iṣẹ́ Koiki Media sílẹ̀. Àbọ̀mọ̀ pé ilé iṣẹ́ kan ni mo dá ní bíbá, mo dẹ̀ ní 25 staff tó ń bá mi ṣiṣẹ́ ní Nàìjíríà, kì í má tí ì sọ àwọn tó ń bá mi ṣe freelance tí wọ́n ń gbowó lọ́wọ́ mi ní l'abroad. Mo ní freelance káàkiri Tó ń fún mi ní news àti report. Mo dẹ̀ sọ fún yín pé mo gbé platform mi sílẹ̀ fún Yorùbá Nation ní títí tá a máa fi délẹ̀ lérí. Mo ti sọ yẹn láti beginning. Ìgbàkigbà tó bá jẹ́ kó má pẹ́ là ń gbàdúrà ni. Ìgbà wo la máa wá gba Yorùbá Nation? Tí gbogbo yín bá ti ready ni. Ṣé Tinubu ti sú yín? Tó bá ti sú yín, tó bá ti sú yín, ẹ mọ̀ pa gẹ́ pé yóò pé ká gba Yorùbá Nation. So Yorùbá Nation yẹn táwọn ń pariwo, ẹni Tinubu ló kàn. Tinubu dẹ̀ ti débẹ̀ nísìnyí. So ẹ rò pé bó ṣe ṣe Lagos ló máa lọ ṣe Àbújá fún yín ni? Ẹnu ẹni gbogbo àjọ wà yẹn, ẹ ń fara wé àwọn tó ti jalè nínú Nàìjíríà tó lówó lọ́wọ́, kọ́ máa parọ́ fún yín pé election for 4 years. Èèyàn mélòó nu yín nísìn ló wá ń rówó gbà lọ́wọ́ wọn nísìn? Bẹ́ẹ̀ bá pe fóònù wọn ní dání lò. Àwa tá à nílẹ̀ máa wá pè. Ẹ wá rò pé responsibility wa ni pé a gbọ́dọ̀ fún yín lówó. Kò ṣe responsibility wa o. Ẹni bá fẹ́ kú ló máa kú ni o, kò sí tó kàn mí. Kò nígbà tí mo ní kẹ má bàa kú, ká má jẹ́ kí Tinubu débẹ̀. Ẹni Tinubu láti débẹ̀. Ẹ ọmọ mi ò tí ì jẹ, ọmọ yín tó báyìí tí ì jẹ, ẹ kó lọ, ẹ kó wọn lọ síwájú House of Rep, ẹ dà wọn síwájú bẹ̀, ẹ kó wọn lọ sí palace náà. Ó ṣe jáwà là ń pè. Ẹ dẹ̀ máa fi fóònù lé wa kiri. Bàbá kan dẹ̀ ń fi fóònù lé mi títí títí títí, ebi ń pa àwọn ọmọ òun. Kí ni kí wọ́n ṣe sí yẹn? Ẹni tí ebi bá ń pa àwọn ọmọ, ẹ lọ dá síwájú governor's house, ẹ kó wọn lọ sí ibi gbogbo ilẹ̀ ní ibi táwọn ọba wà nílẹ̀ Yorùbá, ẹ kó wọn lọ síbẹ̀ náà. Ẹni ọmọ tẹ́bi bá ń pa, ẹ kó wọn lọ síwájú ilé ọba, kọ́ba máa fìdí wọn. Máa fi tí ń kó bá wa o, torí àwa kọ́ la kó bá yín. Torí nígbà tèmi àti Ìgbòho tá a jáde àti bàbá Akíntóyè, ẹni mi àti Ìgbòho àti bàbá Akíntóyè, ẹni àwọn mẹ́ta la fẹ́ dà lóru. So kí wàá ní problem tèmi ń bẹ̀ nísìn? So ẹni mi àti Ìgbòho la fi da Nàìjíríà rú. So ẹni tẹ́bi bá ń pa àwọn ọmọ ẹ̀, ẹ kó wọn lọ síwájú palace, ẹ dà wọ́n síbẹ̀. So lówó kankan tó ń fẹ́ send sí any goddamn person, ẹni bí bá fẹ́ pa pé bí pa yín dànù, problem yín nìyẹn. Sọ fún yín ní 2019 gbára tá bẹ̀rẹ̀ Yorùbá Nation, èmi ti mọ̀ pé the end ẹ̀ ni pé ó máa dìjà ni. Kí gbogbo akájọ kájọ ṣe kíákíá. Ẹ̀ ń sọ pé ẹ fẹ́ ṣe kíákíá ẹ, so ìyà tẹ́ máa jẹ lẹ́ ń jẹ lọ́wọ́ yẹn. So ẹ rò pé mi máa jìyà ni? Ẹ mọ̀ pé tó wà ní London ò lè jìyà. Èmi ò sí ní African country. Àwọn tó wà ń bẹ̀, ẹ má bínú sí mi o. Èmi ò dẹ̀ sí ní other European country. Tó bá ti ń sọ pé ìlú tó ní òfin tó dúró dáadáa, UK ṣì ní number one. English ló ń sọ nílùú ìlú tí mo ti gbé fún 25 years. Ẹ lè fi bíbẹ̀ wé any other European country in terms of rules of engagement. Kò mí pa àwọn European country tó kù náà wọ̀ òkè. Ẹ dẹ̀ lè fi bíbẹ̀ wé Arab country. So kíyà tó jẹ mí ní bíbà á pẹ́ o. So ìyẹn lèmi ṣe ń pariwo. Ẹni kí n gbẹnu sàn, ẹni ẹnu mi rùn, ẹni kí n máa bọ̀ ńlé. So gbogbo yín rẹ bẹ̀rẹ̀ sí ní àwọn èèyàn, àwọn tó náà wọn dìbò fún Tinubu, ẹ nà wọ́n náà wọ́n títí nínú polling unit. So problem tí gbogbo yín nìyẹn. So I don't give a toss. Orí gbogbo yín ó pè. Ẹni tára bá ń kan, ẹ jáde kẹ́ bú Tinubu, ẹ ṣépè fún, ẹ sọ fún pé kó break Nàìjíríà. Ìyẹn ni mo fẹ́ máa gbọ́ lẹ́nu yín. Gbogbo ẹ kọ́lọ̀ ń jẹ́ ká kí Nàìjíríà dá, kí pásítọ̀ kan máa sọ fún yín pé kẹ́ pray fún mi. Ẹ mọ̀ pé pásítọ̀ yẹn ń gbádùn, àbí àwọn gbogbo pásítọ̀ ló ń gbádùn, gbogbo àfáà ló ń gbádùn. Ìbá àwọn àfáà, àwọn ìmáàmù tó ń lọ káàkiri, tó ń lọ Saudi Arabia, tó ń lọ kìíní. Gbogbo àwọn ìyá yìí nísìnyí, gbogbo wọn ló ń gba pension. Fẹ̀rí freedom pass ló wà lọ́wọ́ ìyá yẹn nísìnyí, kò ní láti sanwó bus pass. Ọ̀sọ̀ọ̀sẹ̀ wọ́n máa sanwó fún bó ṣe wà yẹn, kò ní láti lọ tọrọ jẹ lọ́wọ́ anybody. Àwa diaspora wa ń pariwo, ẹ wá ní ká dákẹ́, ẹ máa ní ká shut up, ẹ ní a lè jókòó sí bíbá ká máa sọ nǹkan tẹ́ máa ṣe fún yín. Orí yín ò pè. Ẹ ti gbàgbé pé $40 billion lówó táwa ń send sílé. Ṣé gọ́ọ̀mẹ̀ntì yín gan rí 40 billion in terms of every year owó? Kí ni foreign exchange yín nísìn? Gbogbo foreign exchange Nàìjíríà ò tó 40 billion. Àwa tá à ń pariwo, ẹ̀ máa ní ká shut up. Ẹ ti gbàgbé pé àwa ni the biggest contributor to Nigeria economy. Orí yín ò pè. Ẹni bá fẹ́ kú kó kú o, àwa tá a bá kú la máa ṣe country. So ebi ló máa kọ́kọ́ pààyàn. Mo ti sọ fún yín, 1 million people ló máa kú. Ara àwọn tó máa kú náà lára ebi. Ìbá ti ní tó wà ń ga rẹ̀, àbí gbogbo yóò rí fídíò yẹn ẹ̀? So minus one náà nìyẹn.
Tó bá jẹ́ pé gbogbo yín ti support tá a jẹ́ kó ṣe election ní 2023, bí ẹni tó hang ara ẹ̀ yẹn á sì wà láyé. So bó ṣe máa rí náà nìyẹn o. So kò ní dá fún ẹni tó bá ní kí n má insult olórí burúkú wá sórí platform ní kí n má insult, kò ní dá fáwọn tó bí ẹ, born bastard. Ṣèrè ìyá máa jẹ gbogbo yín dáadáa. Ẹ̀ ń fara wé àwọn tó ti jí owó ní Nàìjíríà àtàwọn tó ń ṣe ritual. Ṣèbí bọ̀bọ̀ kan mo ṣe ń ka story ẹ̀ nísìn, ọmọ Yorùbá ni, girl tọ́jọ́ lọ sí church, ó pàdánù ni. Ìlú òfò ìlú gbogbo ilẹ̀ ti rí story yẹn. Mo ṣe ń ka article yẹn nísìn again tó bẹ̀rẹ̀ show yìí. Pa ọmọ tọ́jọ́ lọ sí church, ó padà pa girl yẹn dànù ni. Tàbá tẹ̀ ń sọ pé Fúlàní ń pààyàn, àwọn tọ̀dọ̀ tiwa náà ní sí. Mo sọ fún yín pé Ògùn State yẹn, problem state ni, ritual ti pọ̀ jù níbẹ̀. Ẹni wá ṣe ritual sáwọn tó ń ṣèkà fún yín, ara yín lè máa ṣe ritual fún. So problem ti yín nìyẹn. Ẹ̀yin tẹ́ wá ní UK, ẹ ṣáà ká wa jáde lágbára Ọlọ́run, kọ́lọ́n ṣọ́ wa dìgbà yẹn. October ti ń súnmọ́ o, October ti ń súnmọ́. Mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin tí ẹ wá ń nawọ́ sí wa pé Kóìkì, ẹ túbọ̀ fi ṣe àwọn nǹkan kéékèèké tó kù tẹ́ fẹ́ ṣe. Ẹni ká má dárúkọ yín bọ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín. Àtúntì ráwọn tó ti nawọ́ sí àwọn tí wọ́n jáde ní Agége, so I communicate pẹ̀lú wọn. Iṣẹ́ gidi ló ń ṣe, iṣẹ́ gidi ni wọ́n ń ṣe, a dúpẹ́ lọ́wọ́ wọn. So
W8 2 Pickets Lock, Lee Valley Leisure.
Èmi ò ráyè ka comment o, so mo tẹ̀lé glasses mi, ò dẹ̀ lè strain ojú mi. Èmi náà wo títì lọ ní bá ṣe ń lọ. Àlè pẹ́ mu wálé. Why everybody máa jẹ breakfast dáadáa. As far as I'm concerned, ìyà ò tí ì jà wọn tó wà nílé. Gbogbo ẹbí ń pa wá yẹn, bàbá ni wọ́n ti fún ní rice díẹ̀ nísìnyí tó lọ dìbò ní 2027. Ẹ ti gbàgbéra. Tí Tinubu wá ti di 2026 nísìnyí, Tinubu máa bẹ̀rẹ̀ sí háwó. A ní kó máa háwó fún yín. Gbogbo ìtawà ń sọ nísìnyí ní gbọ́mọ́, etí yín máa di. Wọ́n bá ti fún yín ní Maggi, tó fún yín ní Indomie, tó bẹ̀rẹ̀ sí ha fún yín, tó fún yín ní bread. À ń sọ̀rọ̀ future, ẹ máa sọ̀rọ̀ peanut. Tinubu gba 100 million lọ́wọ́ Dangote nísìn, àmọ́ ibi tó kó sí, òun àtàwọn Lagos State governor, àwọn olórí burúkú, àwọn olè, àwọn bomb bastard, gbogbo àwọn tó yẹ ká mú ká dá sídìí sí lára kí gbogbo nǹkan jóná dànù. Mo mọ̀ wúlò gbogbo wọn. Ìyàwó Ajímọ̀bí ló ń gbádùn ayé ẹ̀ lọ nísìn, ọkọ ẹkú kò sí ìtò kan. Ẹ lọ wo ìyàwó Ajímọ̀bí, ó ń dán láwọ̀ lójoojúmọ́ ni. Wọ́n dẹ̀ máa wá àwọn bọ̀bọ́ kan táwọn máa fi sí, táwọn máa gbà sí fún nísàlẹ̀ sí ìtò kan wọn. Ìyàwó Akérédolú, ó máa jẹ ayé tó máa fi kú ni. Ọ̀tẹ̀ níyẹn tó kó gbogbo property Ondo State, ó kó kúrò nínú state. Àwa máa suffer, àwa jókòó sí abroad, àwa máa ṣiṣẹ́ back to back. Clean money làwa náà. Ṣẹ́yìn mọ̀ pé clean money ní diaspora náà ni, yàtọ̀ sáwọn tó ń ṣe fraud. Tọ́lá àwọn diaspora kankan náà tó yẹ pé fraud ni wọ́n máa ń ṣe. Èmi mo post ẹ̀ lánàá nísìn, National Crime Agency, Ọlọ́run máa yẹ kí gàrí wọn nílùú yìí. Wọ́n ní àwọn kan gbé cocaine láti Ghana, inú gàrí ló gbé sí. Ọlọ́run kó ṣàánú wa. Àwa tá tó rọra manage tó yẹ pé gàrí la fi rọra ń subordinate ní London. Ọlọ́run máa yẹ kí gàrí tún wọ́n. Wọ́n má dẹ̀ di pé nǹkan máa ní kó má gbé gàrí wọ̀lú yìí mọ́ nísìn. Àwọn Ghana, àwọn kan láti Ghana, wọ́n máa gbé kinní ọgbẹ́ wọlé pẹ̀lú gàrí ni. Mo rí yẹn lórí page àwọn National Crime Agency. Orí yẹn wá, ẹ rí gbogbo àwọn ọmọ ló ń lọ sí school nísìn, ìwọ náà rí wọn. Bó ṣe jẹ́ kó rí lọ́dọ̀ tiwa náà nìyẹn. Wọ́n bí ọmọ kan dá kó má mú lọ sí school nílùú yìí, wàá rojọ́ fún council. Bí àwọ̀ ló fi sanwó school ẹ̀ tó ṣe ní mú lọ sí school. Next week nísìn, gbogbo ẹ̀yin máa wọlé sí school nísìn, gbogbo ilẹ̀ tí ń lobby, ẹ̀gbọ́n mi o, àbúrò mi o, ẹ fún mi lówó o, ọmọ mi máa lọ sí school o.
Ṣé ṣáwa la máa gbé gbogbo responsibility yẹn?
2.
So ìjọ la fi máa ṣe gbogbo yẹn dà?
Valley Leisure Complex.
Next week nísìn, gbogbo yín máa wọ school nísìn, àwọn ọmọ máa wọ school nísìn. Oní 100,000 wà bẹ́ẹ̀, oní 300,000, oní 400,000. Owó tẹ̀ káwa náà máa fi tọ́jú ara wa ní bíbá. Àmọ́ ojoojúmọ́ là ń ṣẹ́wó sílé, ojoojúmọ́, ojoojúmọ́ ni diaspora ń send owó sílé ojoojúmọ́. Ìjọ́ la fi máa ṣe gbogbo yẹn dà? Máa send owó sílé, máa send owó sílé. Àwa rí àwọn oríṣiríṣi àwọn ní máa send owó sílé. Àwọn yẹn ti wá mọ̀ pé a lè má send owó sílé. LemFi wà ń bẹ̀, Taptap wà ń bẹ̀, kinní kan wà níbẹ̀. Àwọn yẹn wá sùn lọ rẹpẹtẹ. Wọ́n ṣe máa ní káwọn tọ̀dọ̀ tiwọn náà ẹ láti ilé ká máa kọ́ máa send owó wá sí bíbà ẹ. À send owó láti Canada, send owó láti Australia, send owó láti New Zealand, láti Japan, kódà láti African country. Àwọn tó wà ní Libya gan, wọ́n send owó láti Libya lọ sí Nàìjíríà. Libya tó ní government láti over how many, láti ìgbà tó ti pa Gaddafi,
Driver has been told to wait at this time to help even out the service.
láti ìgbà tó ti pa Gaddafi ní Libya ò ti ní government, yet ó sì sàn ju Nàìjíríà lọ.
Any inconvenience. W8.
Irú life wo lélẹ̀? Àwa ń send owó, send owó, send owó. Ṣówó yẹn làwọn máa send ní gbogbo gbà? Ìyẹn ò lè ran kankan náà. Ẹ kò sí governance kankan tó ń ṣiṣẹ́. Àbádẹ́wé, wọ́n ní ká shut up, wọ́n ní ká dákẹ́. So ẹ̀yin wa, àdúrà wa gbà. Ẹja parí program yàrá. So ẹ̀yin tiwa ní London àti ní gbogbo agbègbè England, Wales, Northern Ireland, àtàyìn tẹ̀ ń bọ̀ láti outside London ní Europe, ẹ plan journey yín fún Saturday yẹn. Kò sí anywhere ẹni tí ó bá níwèé láti travel ní Europe, ẹ take as an opportunity pé kẹ́yìn náà wá darapọ̀ mọ́ rally tí irú ọ̀tí kọ̀ọ̀kan wáyé rí. So it's gonna be the first in the history pé a gbé rally pẹ̀lú olóyè Ìgbòho wá sí UK. So a dẹ̀ wà nínú record for the rest of our life. So àníri jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin wa, mo kí gbogbo wa, àdúrà wa gbà, a dẹ̀ ní ṣe lásán. Gbogbo ẹni tó bá dẹ̀ ń sọ pé ẹ kò ní bọ́ sí, a ní láti bá yín argue. Nígbà tásìkò bá tó, fòrọ̀ máa là ní òun lọ̀rọ̀ tó wà nílẹ̀. So nígbà tásìkò bá tó, olúkálùkù á mọ ohun tó yẹ ká ṣe. So mo kí gbogbo alẹ́ nǹkan sí o. Yorùbá nation for life. Bye for now. Barika Jimoh fún gbogbo yìí Muslim brothers and sisters o.